Èmi máa ń dà sí agídí fún wọn bí ìkanra wípé ẹ á kí ni sàǹtí eléyìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Bless you. Àmì tọ̀nà yẹn network ni o, network là ń bá fà láti 5. Àdèmá network yẹn fà kò dẹ̀ wá. Ah, ó dùn mí gan lẹ́tí ń ṣú bàbá ní láti tọ̀nà ẹlẹ́bàá ń kó iná jọ o. Kí àwọn èèyàn mú ìdí, kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Mo kí yín nílé lóko lódò lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, mo kí yín, kí yín o. Ọlọ́run yìí sáárẹ̀ ẹ̀ ní sáárẹ̀ ń gbà.
Àmín.
Nǹkan ò ní sẹ̀mí yín o.
Àmín.
Agara owó ò ní dá yín o.
Amen.
Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nígbà kankan. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Muyideen, kí ló mọ̀ tá wá ṣe? Báwo ni iṣẹ́?
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Eh?
Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ déédéé.
Jókòó.
Iṣẹ́ ń lọ láyọ̀.
Alàgbà Muyideen wà níbí báyìí. So we are 5:30 láti la máa ṣe live. Network yẹn dẹ̀ sá lọ. Ah, ó dẹ̀ sá lọ, adẹ̀ ń bá a fà á, but glory be to God pé I really ní time láti ṣe intervention. So Muyideen is here. Ó ti ń yọ mí lẹ́nu tóṣù kan. Ẹ̀ dádì, òun ti rí ìyàwó. Mo ní so ti ṣáà ti fẹ́yàwó fún ọ ní lọ jókòó jáde. Onírọ̀ o. Ah, ó ṣàlàyé tí ẹ ṣàlàyé díẹ̀ nípa ẹni tó pàdé náà, ṣàlàyé díẹ̀ nípa ẹni tó pàdé.
Nǹkan tí mo rí lọ́jọ́ tí mo kọ́kọ́ bá arábìnrin yìí pàdé, arábìnrin yìí ó jẹ́ ara àwọn tó ń wá sí church wa láti wá ṣe prayer.
Ó jẹ́ àwọn tó ṣe kí ni o?
Ó jẹ́ ara àwọn tó ń wá inú ìjọ wa láti church Àgbàlá Gabriel láti wá fún prayer.
Ara àwọn tó ń wá sí inú church church Àgbàlá Gabriel.
Wọ́n máa ń wá, wọ́n máa ń lọ. Tán bá ti wá wá fún prayer, táwọn ní táǹtà bá ti ní service, tán bá wá fún prayer, ọ̀dọ̀ mi náà ti wá máa ń charge fóònù wọn. So bọ̀ wọ́n ṣe wá máa ń charge fóònù wọn lọ́dọ̀ mi, wọ́n máa ń náwó eré sí mi.
Wọ́n máa ń náwó eré.
Èmi máa ń dà sí ìkanra.
Dúró, eré wo, eré wo, eré wo?
Pé ọwọ́ eré wípé láti bá mi dọ́rẹ̀ẹ́ bọ̀, èmi máa ń dà sí agídí fún wọn bí ìkanra wípé ẹ á kí ni sàǹtí eléyìí.
Wọ́n máa ń bẹ́ ṣàwàdà, àwàdà kì í ṣe eré.
Wọ́n máa ń bá mi ṣàwàdà bọ̀, èmi máa ń dà Èmi máa ń dà síbi inú fún wọn pé Èmi máa ń dà síbi inú fún wọn.
Muyideen. O máa ń dà síbi inú.
So Ọlọ́run ló kúkú mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Ibi ó wá di ìrọ̀lẹ́ ẹjọ́ kan bí dédé ìsìnṣá, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, tíṣà ni bọ̀dá yẹn. Tán bá tó nírọ̀lẹ́ málẹ́, wọ́n máa ń wá ṣeré lọ́dọ̀ mi jojúmọ́. Àjọ máa ń wá, àjọ máa ń fúnra wa nímọ̀ràn.
Jojúmọ́. Jojúmọ́.
Bó ṣe wá di nírọ̀lẹ́ ẹjọ́ yẹn, àwa ń sọ̀rọ̀, ẹ tiẹ̀ gbà mí nímọ̀ràn lórí ọ̀rọ̀ ìyàwó tí mo fẹ́ fẹ́. Mi ò rí ìyàwó. Àwọn ọmọbìnrin tí mò ń rí, ẹ̀tànjẹ ló pọ̀ jù nínú gbogbo àwọn ọmọbìnrin tí mò ń rí. Ah, bọ̀dá yẹn ó dẹ̀ ti ṣe ju bọ̀dá yẹn rí tí ọmọbìnrin tí mo ṣẹ̀ṣẹ̀ rí gẹ́gẹ́ bí ìyàwó yìí tí ó wá sí ọ̀dọ̀ mi ní ṣọ́ọ̀bù tí mò ń kanra mọ́ ọmọbìnrin yìí. Ah, bọ̀dá yìí wá sọ lọ́jọ́ tí mo bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ pé ọmọbìnrin tẹ́ ẹ̀ mọ̀ ń kanra mọ́ yẹn, ẹ ṣe gbìyànjú ọmọbìnrin yẹn wò, torí pé something is behind it, pé ọmọbìnrin tí ń wá yín Tẹ̀ ń lé bí ajá nǹkan kan bẹ nínú rẹ̀ tí ń wá chájì lọ́dọ̀ yìí.
Tó ń wá ń charge. Ṣé ìṣòwò gangan ló ń wá wá ni?
Bí mo mọ̀ sí báńtì sọ̀rọ̀ mọ̀nà.
Ẹ́.
Ẹ gbọ́.
Bó ṣe kí ni?
Àti adùn ṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ti lọ́wọ́ sí, bó ṣe dòun nìyẹn o. Ẹ dákun, àlàbọ̀rùn ọmọ ti dẹ o.
Àlàbá kí ni mo pè é?
Àǹtí yìí ti dìyàwó, ọmọbìnrin ó ti dìyàwó mọ́ mi lọ́wọ́ o. So ẹ bá ń dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti ṣe ìyàwó aláìbáríkà.
Now, kí ló ṣe lórí Muyideen ni pé Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ó àwọn èèyàn tí ń wá church, ó ti ń bá mi sọ̀rọ̀, kò really pàtàkìláìs, kò really pàtàkìláìs ẹni rí ń bọ̀ náà tiẹ̀ wà. Ẹ jẹ́ ń bèrè, ṣé ká fi ẹni hàn yín àbí ká má fi hàn yín? Ẹ máa comment náà, kẹ́ máa share ẹ̀. Ṣé ká fi hàn yín àbí ká má fi hàn yín? Ìṣẹ́jú kan lẹ́ní fún yẹn. Should we bring her? Ṣé ẹ fẹ́ rójú ẹ̀? Ṣé ẹ fẹ́ rí bó ṣe rí? Ṣé ká gbé wa kẹ́ ẹ rí? Ṣé ká gbé wa kàn rí? Ń bò láǹtí yẹn wà ní kó dúró kó má ti wà o. Kí lórúkọ àǹtí yẹn náà?
Ìbùkún Olúwa ni orúkọ.
Ẹ́. Ìbùkún Olúwa. Ìyàwó mi nìkan ló ń jẹ́ Bùkún.
Ah!
Ìyàwó mi nìkan ló ń jẹ́ Blessing. Kí ló dé? Wọn náà ṣe lè máa fẹ́ Blessing. Ah. Ẹ́.
Ah, ẹ má bínú, daddy.
Ẹ má bínú, ẹ má bínú, daddy.
Nǹkan ẹni ẹbí méjì kìíní ó bí ni.
Ṣé Now, Muyideen, má bọ̀.
Ẹ má bínú, daddy.
Are you ṣe o sure pé o like ẹni yìí?
Ah, mo yóò fẹ́ rẹ̀.
Ẹ mi gbọ́.
Mo yóò fẹ́ Ìbùkún Olúwa.
Mi gbọ́.
Mo yóò fẹ́ Ìbùkún Olúwa because òun náà ni the best obìnrin tó sì tún fún mi ní ìdùnnú àtayọ̀.
Ṣé ká gbé wá? Ṣe fẹ́ wojú ẹ̀?
Gbogbo àwọn obìnrin tí mo
Àwọn kan ní bring her, ẹnìkan ní daddy don't bring her jọ. Ẹyẹ èmi náà gbé wá, èmi náà gbé wá. Gbogbo ẹ̀yin tẹ́ wà London, tẹ́ wà London, ẹ lọ táwa parí, ẹ lọ àì mi. We are à ń fún yín ní awareness kékeré kan lórí WhatsApp àti dá group sílẹ̀. Àwọn ará London nìkan ni. Ẹnìkan ní àwọn ará kínní kan kọ́, mò ń bọ̀ lórí ẹ̀. Àwọn ará London ní báyìí, ẹ máa lọ WhatsApp pẹ̀lú àì mi pé yín náà fẹ́ join awareness group kó wa, just our partners láti lè mọ tó ṣẹlẹ̀, pàápàá jù ní London. Yeah. Ṣe fẹ́ mọ ọ ní àwọn ní ká gbé wa o. Àǹtí, ọ̀rá máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́, ọ̀rá máa bọ̀, má ti gbé o, ọ̀rá máa bọ̀, ọ̀rá máa bọ̀ ẹsẹ̀ ee àwọn tí ń gbé bọ̀. Dúró rẹ, dúró rẹ, má tún wá. Dúró rẹ, dúró rẹ. Ṣé ká gbé wá? Ṣé ká gbé wá o? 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 Ó mà ti ń bọ̀, ẹjẹ́ dà padà àbí ká máa gbé bọ̀? Èwo ni ká ṣe? Ká máa dá padà, ká máa gbé bọ̀? Ṣé kó máa bọ̀ wá o? Ee, kó máa bọ̀ wá o, àbí kó má wá, kó má pa, kó má wulẹ̀ wá o? Muyideen àní wọ́n ní àwọn èèyàn ní sọ ti fall in love ni.
Mo ti fall in love o.
O ti fall in love.
Kò yé mi.
Ah, ah, eh?
Mi ì mọ bó ṣe ń ṣe mí mọ́.
Kí ló gbé?
Mi ì mọ bó ṣe ń ṣe mí mọ́.
Ó yá, tó bá fẹ́, ó yá, fi bó ṣe yóò fẹ́ yẹn fi pè wá pé ọkàn mi máa bóyá bó ló ṣe yóò fẹ́ rẹ̀ sí.
Aya mi.
Aya mi.
Olólùfẹ́ mi.
Ee.
Ẹni bí ọkàn mi.
Ah.
Ìbùkún Olúwa mi.
Ah.
My dear.
Tún pè, kò gbọ́ dáadáa.
Ìbùkún Olúwa mi, my dear. My lover.
Àwọn èèyàn náà fẹ́ rí o. Àǹtí, ọ̀rọ̀ máa bọ̀, ọ̀rọ̀ máa bọ̀. Ẹ wò, mọ́ ń bọ̀. Lẹ́yìn tá a fi hàn yìí, a sọjọ́ introduction fún yín lókù. Ẹ wò ó, ti fẹ́ dààmú padà díẹ̀. Àní mo nífẹ̀ẹ́ ọmọ iṣẹ́, àní mo ti fẹ́ fẹ́ wọlé. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Mo dẹ̀ fẹ́ràn Muyideen. Ó ní ògo ni fọlọ́n pé kókó sẹ́yìn láàrin àwọn o. Ó yá, àǹtí, ẹ máa bọ̀, ẹ rán máa tẹ̀lé, ẹ rán máa tẹ̀lé. Gbé ojú ẹ̀ kó padà padà, gbé ojú ẹ̀ kó padà. Gbé, ó yá, máa bọ̀, wá dúró síwájú, máa bọ̀, gbé ojú ẹ̀. Wow, wá dúró síwájú. Wow, ó yá, kọjú síwájú. How are you? Aunty Ìbùkún Olúwa dìde, God bless you. You are blessed. Ẹ pẹ̀lẹ́. This is This is her, this is her. Ó yá, gbójú káwọn èèyàn rójú ẹ dáadáa. Hey! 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 Ó ti Muyideen, ó yá, kọrin fún, kọrin fún àbí sọ nǹkan kan ni. Àǹtí, báwo ni? What's your name?
My name is Ìbùkún Olúwa.
Eh?
Ìbùkún Olúwa.
Ìbùkún Olúwa kíni?
Dada.
Dada. Ìbùkún Olúwa Dada. Wow, that's great. Àdúgbò wo lẹ ti wá?
Ìbàdàn.
Súnmọ́ Muyideen díẹ̀. Wo àǹtí Ìbùkún, Muyideen kì í ṣẹni kọ̀rọ̀, ẹni gbangba ni. Èrò dẹ̀ pọ̀ gan lórí ẹ̀. À sọ pé obìnrin o, à sọ pé èrò pọ̀ lórí ẹ̀. Olóbi jẹun lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Wo, ayé ló fẹ́ fẹ́ o, gbogbo ayé pátá ló fẹ́ fẹ́. Sọrúkọ rẹ kí àwọn èèyàn, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí Muyideen sí? Ó yá, ìṣẹ́jú kan ló ní o.
Ẹ kúrọ̀lẹ́ sà, máa ní ilé lóko lẹ́yìn òde. Orúkọ mi ni Ìbùkún Olúwa Dada. Tọ́ bá sọ pé a máa mọ́ra, but béèyàn ṣe rò kọ́ lọ́lọ́run ṣe rò.
Ó sọ̀rọ̀ òkè o.
Béènìyàn ṣe rò kọ́ lọ́lọ́run ṣe rò, but mo dúpẹ́ pé Ọlọ́run ṣe tèmi fún mi.
Ọlọ́run Wow, ẹ bá ń pàtó fún Jésù.
ṣe ti tèmi fún mi. Happy for him, sir.
Ó yá, mò ń gbọ́. Ẹ báwo ló ṣe rí Muyideen sí? Ṣé kì í ṣe?
Wọ́n jẹ́ nìkan tó nífẹ̀ẹ́.
Ó jẹ́ nìkan tó nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, tó dẹ̀ kóyàn mọ́ra. But láwọn aspect kan, wọ́n máa ń burú díẹ̀.
Wọ́n máa ń burú díẹ̀.
Bẹ́ẹ̀ni, but tí bá sọ pé ó ti tó, ẹ má jà, ẹ má pariwo, wọ́n dẹ̀ máa ń gbọ́.
Ẹ mi gbọ́, sọ̀rọ̀ pé.
Tí máa sọ pé kán má jà, pé ó ti tó, pé kán má pariwo, and he used to take to correction.
Wow, Muyideen, ṣó nífẹ̀ẹ́ àǹtí?
Mo nífẹ̀ẹ́ wọn.
Kí ni ká máa expect látọ̀dọ̀ yín méjèèjì báyìí láìpẹ́? Kí ni ká máa expect?
Introduction.
Ẹ sọ̀rọ̀ òkè, ẹ sọ̀rọ̀ òkè.
Our wedding introduction.
Ẹ Àǹtí, táwa ní ká béèrè, how old are you?
Our wedding introduction.
Ayé ló fẹ́ fẹ́ o. How old are you?
35.
Very good. Ògo ni fún Jésù. Now, Muyideen, láìpẹ́, kí ni ká máa retí nípa yín?
Our wedding introduction.
Ẹ̀yin, your wedding introduction.
Our Our wedding.
Sọ̀rọ̀ òkè. Ó yá, dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kó jẹ́ kán mọ ètò tó kù tẹ́ fẹ́ ṣe láìpẹ́ yìí.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.